Bọ̀dá ló ti wá yàtọ̀ tààrà.
All right,
Yín bọ̀ wá.
What I want you to do for me, go and offload their luggage.
All right, sir.
Huh?
All right, sir.
Ẹ lọ kó báàgì wọn bọ́lẹ̀ ẹnu mọ́tò. Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀
Ah! Nígà! Nígà! Ọ̀la! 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 Ìdí wọn lọ nígà.
Ẹ sà, ẹ sà, ẹ jọ̀ọ́, ẹ bẹ́ẹ̀ kẹ́ ṣe ẹ̀kọ́ fún mi. Ó jẹ́ kí àwọn òkú kí wọ́n yọ owó lóyìnbó, bó jẹ́ dọ́là àbí pounds, kó fi yọ àìrí ọkọ̀ láti jọ òkun ti débi. Ó sì ń jẹ́ kó yé mi kó wò lówó lóyìnbó rí. Ẹ fi ṣe ẹ̀kọ́ fún mi, ẹ fi ṣàánú fún mi. Ẹ jẹ́ kó kọ̀ ní sójú báyìí, ó lè dákú o. Ẹ fi já mi.
Èmi ṣe kí ni sọ ọmọ jára wọ̀ mí, ọmọ jára wọ̀ mí.
Ní ẹ̀kọ́ ẹ̀ ní.
Ìwé wo ni ẹ̀kọ́ tí ọmọ jára wọ̀ mí lójú àwọn.
Wo, my friend, get out! Ẹ lọ kó báàgì wa ní mọ́tò àwọn sọ fún yín.
Ìyẹ́wò mi bọ́ta títí mo sọ pé kọ́ ọmọ lọ bá fún wọn.
That guy is funny, man.
Ọ̀rọ̀ wọn ti sú mi, ọ̀rọ̀ wọn ti sú mi gan ni. Tọ́wọ́n bá tẹ̀sán pé àwọn àṣìlẹ̀ àwọn méjèèjì.
Báwo lè kó pẹ̀lú wọn?
Ìwọ náà sọ bẹ́ẹ̀. Ẹ́
Daddy, you are looking nice.
Wọ́n kọ́. Báyìí ni wọ́n bọ́ ìmáa jẹ.
Ẹ wọ́n dandan.
Gbogbo èrò yẹn náà ni wọ́n sọ fún mi. Pẹ̀lú àwọn àrà oríṣiríṣi tó dá.
I got a choice, man.
Okay.
I just have to
Yeah, I'm hungry.
You are hungry. Tó sì lè jẹ bàṣà.
Oh, inú mi dùn. Hey! Ah, ó ga jù. I'm so happy to see you. My baby. It's good to see you.
That's good.
Ó ga ọ́. Ibo ni mo rí wẹ́rẹ́ báyìí? Ah, well, inú mi dùn. Ṣòrí gbà tó dẹ̀ ti dé yìí, mi fẹ́ ká waste time mọ́ rárá àti rárá. Jẹ́ ká mọ bá ṣe fẹ́ ṣe gbogbo preparation wedding wa. Nítorí pé bó ṣe dé yìí, ọkàn mi ò balẹ̀. Nàìjíríà tó wà yìí, àwọn obìnrin tó wà nílùú yìí, oh, hungry lion ni wọ́n. Tó bá rí ọkùnrin báyìí, bí kán máa bu jẹ̀bi búrẹ́dì ló ṣe máa ń ṣe wọ́n. Àgàgà tí wọ́n bá ṣẹ̀ ní pé ọkùnrin ṣẹ̀ dé láti ìlú òyìnbó báyìí, ah, wọ́n máa ranjú hàn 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 bí kò jẹ́ tiwọn ni. Èmi ò dẹ̀ lè finá sórí òrùlé sùn. Àhẹ́, a ní láti tètè ṣe ètò wedding wa kọ́ lè mọ̀ pé oníyàwó.
Bọ́ yẹ kó mọ̀ pé mi náà kì í ṣọkùnrin bẹ́ẹ̀ láti lè náà. Mi ò ń ṣe léyìí bọ́ síbí bọ́ sọ́hún. Ojú kan ṣo báyìí làdá tèmi máa ń ní.
Temptation náà ni à ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Mi ò ṣe problem tí a ti wedding yẹn, a máa sọ̀rọ̀ nípa ẹ̀. Ọmọ wa ní láti bá láti sọ̀rọ̀ náà ni mo ń ready to sí nǹkan mi náà. I can't wait, like.
How are you? How are you? How are you?
I can't wait, sir.
How are you? Mo bá yín dáadáa. Inú mi dùn.
Sir.
Ìgbà wo la fẹ́ mọ àwọn òbí ìyàwó ẹ̀?
Not yet, Dad.
Not yet, báwo?
Ọ̀rọ̀ yẹn lè máa tẹ̀ wọ́n ṣe ń sọ́n sí pé kí n kọ́kọ́ discuss ẹ̀ pẹ̀lú yín náà ká tó sọ anything lórí ẹ̀.
Tó bá ti yégun títí yín, ó ti yọ ọ̀rẹ́ títí mi. Don't tell me that. Mi ò tú ẹ títí kìyà yín mọ́lẹ̀ tí mo ti bẹ́ẹ̀nbẹ́kúbẹ̀ tí bí méjì ti fò lọ.
Ajẹ́ kí mi bí ẹjẹ́ yín yẹn dájú.
Ó jọ mí rárá o. Wọ́n á sọ pé tó time ò tí tó time ẹ̀ wò ó. My dear, very soon, màá mọ̀ wọn bí ẹ. And by the way, kí ló dé tó fún ní nǹkan tó máa mú?
Ẹ ṣé gan, daddy. Ẹ ṣé sir. Ah, ilé ọkọ mi. Ẹ káàbọ̀. Ẹ báwo ni gbogbo?
Tókunbọ̀. Tókunbọ̀, kí ló ṣe tó fojú rọ? Tókunbọ̀ òde sọ tó bá sọ máa lọ sí room mi o.
Inú mi ò dùn. I'm not happy. Inú mi ò dùn rárá. Gbogbo nǹkan tí wàá Ayọ̀mídé ń sọ láàárọ̀ yìí ni mò ń gbọ́. Pé o fẹ́ marry, o fẹ́ fẹ́ Ayọ̀mídé. I'm not happy o. Ah.
Ó mi fẹ́ má lè ṣe fẹ́ Ayọ̀mídé. Ìyẹn ló wá ṣe. Tókunbọ̀ dẹ̀ yẹ o.
Yé mi pé kí ni? No, yé mi pé kí ni pé mi àti ẹjẹ̀gbọ́n àtàbúrò. Pé a lè fẹ́ra wa.
Yes. Okay. What do you want me to do?
Fine. Mo ò fẹ́ rí ìwà àtAyọ̀mídé mọ́. Yeah, I don't want to see you and her again anymore. Mi ò fẹ́ rí wọn. Ṣé bí ṣe ń rí yín yẹn? Inú mi ò kí ń dùn. Inú mi máa ń bàjẹ́ gan. I don't mi tiẹ̀ fẹ́.
Okay. Ìyẹn ṣe wàhálà. I promise I won't see her again.
Mm?
Yes.
Really? Is that a promise? Wow!
Yeah, báwo?
Star boy.
Yeah.
Ṣé wàá pa? Báwo ni?
How are you?
Gbogbo yẹ fresh.
Really?
Ọmọ, ọmọ yẹn ó dùn mí lára gan. Wá gbogbo yẹ fresh. Kí ló dé?
Ṣé mo pressure?
Àwọn láì fresh gan.
I miss you guys.
Ètò báwo ṣé wàá pa?
Baby mi ti pè mí. Ó ní pé òun bọ̀, that I should let you stay.
Ẹ̀ mo ti ṣe mú wọlé wá àdúgbò rẹ̀ gbàgbé tí dé náà mo tí ì rí ẹ̀ máa ní kí fọkàn sí sáyé kò fi kí ẹ.
You're looking good. Má bọ̀ wá jókòó. Come inside. Come and wait for him.
Inú mi, tó bá wo rẹ̀ dáadáa, wàá rí pé o kì í ṣọmọdé mọ́. Wàá rí pé ìwọ náà ti ń di àgbàlagbà. Àwọn Yorùbá dẹ̀ ní òòṣà téèyàn bá ń ṣe tí ò jẹ́ kó mọ̀ ẹ́ mọ̀, irú òrìṣà bẹ́ẹ̀ ó máa parun ni. Because mo lè ní ó máa pẹ́ kó lọ yá, mo dẹ̀ lè sọ pé ó máa yá kó lọ pẹ́. Tí n bá dàgbà dàgbà, tí mo rí bí àgbà rè, mọ̀ pé ìwọ ló máa take mantle mi.
Okay.
Because you are the first son in my family. So mo dẹ̀ believe pé ilé iṣẹ́ mi, mi ò fẹ́ kó parun. That is why tí ṣe pè ẹ́ sórí ìjókòó yìí. Wípé tí n bá lọ tán, báwo ni ilé iṣẹ́ mi fi ṣe fẹ́ rí? Àbọ̀rọ̀ mi ò yẹ.
Ọ̀rọ̀ daddy, àbúrò mi nǹkan.
Ẹjọ́ máa ṣe pọ̀ náà ni. Because àwọn wá department kan fún òun nínú ilé iṣẹ́. And moreover, tó bá di àárọ̀ ọ̀la, èmi pẹ̀lú yín jọ máa dé ibi iṣẹ́ mi. So màá lè fún yín ní proper introduction pẹ̀lú àwọn ará ibi iṣẹ́.
Èmi náà lè máa fi dá yín lójú pé gbogbo nǹkan tí a fẹ́ ká ṣe pátápátá la máa ṣe. Mo promise pé kò sí nǹkan tí ẹ fẹ́ tá à ní ṣe. A dẹ̀ máa wá gbogbo ọ̀nà tí development máa fi dé bá company yẹn ju bẹ́ẹ̀ nǹkan ṣe rò lọ.
Ọ̀yà promise mi pé ò ní bá ilé iṣẹ́ yẹn.
Yes, sir.
Is that a promise?
Yes.
No, maybe is that a promise?
Yes, sir. Thank you, sir. Very, very happy, sir.
Manager, màá fẹ́ kó ṣiṣẹ́ pẹ̀lú inú mi dùn.
Sir.
Bó ṣe ń ṣiṣẹ́ pẹ̀lú mi tí inú mi dùn, màá fẹ́ kó ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀. And this is my daughter. Marketing manager wa ni. So Tókunbọ̀, màá fẹ́ kó ṣiṣẹ́ pẹ̀lú marketing department. Huh? But anyway, where is the security?
Well, CSO is around at the moment, but igbákejì ẹ̀ wà around.
Okay. Manager, jọ̀ọ́ màá fẹ́ kó mú ọ round the company. Then all other staffs, kó bá mi introduce ẹ̀ sí wọn and tell them these are my children. Huh?
Okay, sir.
Okay, fine. Màá join you later.
All right.
All right.
Ẹ wo, ẹ wo, èmi ò like bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ́fíìsì yìí o. I don't like it at all. Tábà ní pé kẹ́ ṣe nǹkan, ẹ má bẹ̀rẹ̀ sí ẹ máa ìgbà ẹni máa mọ̀ kẹ́ fẹ́ lọ make up, ẹ fẹ́ lọ gbé powder or something. I don't like it. Ṣé ní ìgbà tó tún ba ìyẹn nìyẹn? Èmi àti gbọ́n mi là ń bá yín sìn. Ẹ ní láti fúnra yín ní break. Mo ṣe wọlé ń sìn, you guys are making up. What is it? Every time make up, make up. Ha! My friend, will you keep quiet?
What rubbish fire? Fire àtàná ṣẹ̀ṣẹ̀ ń gbé sórí tébùlù lẹ́ni.
Kẹ̀dẹ̀ wa máa wo ṣé ní gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, gbogbo ẹ̀ náà ni a máa ń sọ ń bíbá yìí.
My friend, shut up. Nonsense. Ẹ wo, Ọ̀túnba lè má bá ṣe gbogbo yẹn o. This is another regime. Èmi ni wà ń bá ìpẹ́lẹ́ gbọ́n mi. I don't take shit. Tell her if you continue doing this, you see the other side of me. Get out of this place. Láì ṣe kí ni ẹ lọ síta now. You don't work here.
No, what happened?
Àwọn ọmọ yìí, I don't know. I'm pissed off.
Mo sọ ma fẹ́ kúrá time, mo wà bínú láti wá bínú.
Any small thing, wọ́n máa gbé powder, wọ́n máa gbé makeup káàkiri ọ́fíìsì.
Ẹ ní ìgbà àti bínú tó
That is taking shit from me.
down. Tó bá wọlé tó bá ti ń bínú yẹn láì gbogbo ẹ̀sìn máa ń rí mi kí n máa láìkẹ́ má máa bínú sáwọn èèyàn mọ́. Àwọn kò ṣe irú àwọn ilé ìlẹ̀ kan máa stress ẹ̀. Ṣé yẹ just smile. Smile now. Ah. I okay now. I beg me.
Office level now.
Forget office. Ah, beg me.
Put your place cannot because straight ahead I live because long time on the ground, you know the feeling, healing, spiritual healing, got with the millions, they feel the music way. I wanna rave tonight, yeah, my music way. Yeah. I wanna rave tonight, my music way. Oh, I wanna rave tonight. Lam digga digga down, digga digga bam, digga down, digga digga bam, digga dim bam, digga dim bam, digga digga bam bam down, digga digga bam, digga digga bam. Seven, seven. What's the quality there, so? I call it side. Locked in, locked out river. I am my music way. I wanna rave tonight. I am my music way. Oh, I wanna rave tonight. My music way. Yeah, boo. I wanna rave tonight. My music way. You, I wanna rave tonight. Spiritual idea. My music way. Ooh, I wanna rave tonight. My music way. I wanna rave tonight. My music. I wanna rave tonight. My music way. You, I wanna rave tonight. Jigga jigga bam bam jigga bam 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 jigga jigga bam bam jigga bam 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 jigga jigga bam bam jigga bam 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 jigga jigga.
Ọ̀rẹ́, kí ló happen? Tó máa ń nǹkan tó fẹ́ sọ fún ẹ, máa ń nǹkan tó ṣẹlẹ̀ lánàá ní club, o lè believe ẹ o.
Ah, club àná yẹn, mi sọ pé mi ò lè wá club. Ó rẹ àná yẹn, ó rẹ̀ mí tó jẹ́ pé mo kàn ń sùn ni.
Ọmọ ẹlẹ́ náà ni nà. Kò rí pẹ̀lú èèyàn kan. Ọ̀gbẹ́ni gbàgbé yẹn, òun sọ̀rọ̀ ẹ̀gbẹ́ ẹ̀gbọ́n kan lélẹ́yìí o. Kò mú bí ẹ̀gbẹ́ rárá. Bá ipò wà ń bẹ̀ lánàá, wàhálà máa ṣẹlẹ̀. Ó dẹ̀ dá tó wà. Bá ló wá lánàá ẹ̀ ni, kò lè believe nǹkan tó ṣẹlẹ̀.
Òun sọ fún mi pé orí Tòkunbọ̀ pẹ̀lẹ́gbẹ̀ẹ́ wọn jọ ń lọ́mọ́ra wọn.
No, wait o, sórí lílọ́mọ̀yàn yàtọ̀ o. Èmi gan lè gbá àbúrò mi lọ sí club kó máa jó wájú mi. But tó bá ti ń di pé ọmọdé wèé ta ṣe máa ń ṣe nínú club pẹ̀lú àwọn ọmọ yẹn, tó bá ti ń fún wa ní làpì tó ń ṣe everything yẹn, ó yàtọ̀. Ṣé ó ń fún ní lap dance ni àbí kí gan irú jòwó?
Àwọn lè lọ mọ́ra wọn bíi pé boyfriend and girlfriend. Eléyìí ń sọ̀rọ̀ ẹ̀gbọ́n àtàbúrò mọ́ o. Ọ̀gbẹ́ni jẹ́ kó mọ igbó ló wà o, yẹ kó ti yí ẹ̀ náà.
Tòkunbọ̀ ń lẹ́mọ̀ ẹ̀gbọ́n nínú club. Bíi pé wọ́n ń fẹ́ra wọn.
No, no. Ọmọ mi gan fọ́ lánàá yẹ o, mo fọ́ sára gan mo. Àná yẹn mo fẹ́ mú fóònù bọ̀, mo fẹ́ máa kámẹ́rà mọ̀ gan pé tó máa.
I am talking. I'm talking to you.
Wọ́n pè wọ́n àpè mí náà.
Sorry, wọ́n máa sọ fún ẹni pé anytime tó bá ti dé, tó bá ti ní ó ti yá, ó ti yá náà nìyẹn. Wọ́n lọ ní èrè ó ti yẹ.
Wọ́n á sọ̀rọ̀ wọn.
O ní láti máa rò ó. So, mo ń bá ẹ sọ̀rọ̀. O walk, you working out on me? Ẹ́ wọ́n sọ fún mi pé ìwọ àti ẹ̀gbọ́n ẹ̀ jọ fẹ́ra yín. Mo dẹ̀ lè defend ara ẹ̀. Mo tún wá ń bá ẹ sọ, ó wá work out on me.
Wọ́n sọ fún ẹ, o dẹ̀ ti conclude already nìyẹn. So obìnrin ní ti lọ́ọ̀ mi, o conclude, so that is it.
Okay, fine, fine. Tí bá conclude, ṣe bóyá kò lè defend ara ẹ? Ṣe bóyá kò sọ fún mi pé ìwọ àtẹ̀gbọ́n ẹ̀ jọ fẹ́ra yín? That's all I need to hear.
Kí n defend ara mi? Did you ask me? Ṣé obìnrin ní ti lọ́ọ̀ mi ni? So what else do you want?
Okay, fine, fine. Ṣé tí àwọn ará àta bá ń sọ nǹkan fún mi nípa ẹ, wọ́n sọ nǹkan fún mi nípa girlfriend mi, kí n má lè délé, kí n má lè bí ẹ léèrè? Ẹ ṣé is that too much to ask you?
Obìnrin ní ti lọ́ọ̀ mi, o dẹ̀ ti conclude for ẹ nìyẹn, and that is it, final.
Okay, baby, wait, don't do that.
Leave me alone.
Okay, okay, baby.
Leave me alone.
Hey, hey. Leave her alone. What's the problem? Ó ní kò fún mi àdé ìbílẹ̀ àjẹsí fún kò fún problem
For real?
Yes.
Wọ́n sọ fún mi pé wà àti àbúrò ẹ̀ jọ ń fẹ́ra yín. Ṣé kí n máa wòran kí n máa béèrè lọ́wọ́ ẹ̀ ní bí ni?
Wọ́n sọ nǹkan fún ẹ, o ti gbọ́. Simple thing. Wọ́n là ń fẹ́ra wa. À ń fẹ́ra wa náà nìyẹn. Then you just have to leave her alone. Out of this place.
Ẹ fẹ́ra yín?
Yes. If you say anything, I'll slap your face. Leave this place right now. Leave. Leave. Aso. Nuisance.
Let's go.
Wọ́n pè é ní olè, ó dẹ̀ ń jọmọ ẹ̀rọ. Sọ fún mi, ṣé òótọ́ ni pẹ̀lú ọmọkùnrin yẹn sọ? Àbí kí ni nǹkan tó ń fi lé? Jẹ́ kí n sọ òótọ́ ọ̀rọ̀ fún ẹ. This one drink or something. Kí n pe bá máa fẹ́ kó fún ọ lọ́tì. Tó bá kó ní nǹkan mi tó fẹ́ sọ. Out. If you still want to drink, let me call barman for you. Then you sit down and drink whatever you want to take. Ah, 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 ah. Barman!
Ṣé kò yẹ kó ti dé ni?
Kò yé mi. Ah, ó ga ọ́.
Bóyá kò pé.
Ihun náà ni mò ń try láti reach. But kò lọ.
Ó ga ọ́.
Ṣé ìbínú?
Ṣé mi sọ fún ẹ pé ó máa pẹ́ dé?
But kí ni gbogbo ilé ìtorí Ọlọ́run tó kún bọ̀? Ó lè dá wa jókòó síbí báyìí.
Má bínú, traffic ni. Torí nǹkan mò ń sáré bọ̀ ni.
Traffic indeed. Anyway, ọ̀rọ̀ kan la pè wá síbí báyìí fún tó dẹ̀ ń dùn wá lọ́kọ̀ gan. So a dẹ̀ ní ká bẹ́ẹ̀ discuss ẹ̀, àbí kí ló feel?
Òótọ́ nìkan tó sọ. But Tókunbọ̀, ó sọ fún wa pé ẹni yìí ẹ̀gbọ́n ẹ̀ ni. But closeness tó wà láàárín ẹ̀yin méjèèjì, eléyìí pọ̀ o. Ṣé kìí ṣe pé ẹ̀yin méjèèjì ẹ lọ ń ní affairs?
Eddie, mi understand it.
It is not what you think at all o. Akàn, you know.
Tọ́lání, ṣé o ń gbọ́ kọ́tẹ́ dín sọ?
Wo, òótọ́ ọ̀rọ̀ ló sọ fún un. Òótọ́ ni, mo mọ̀ pé tí handshake tó bá dé ìgúnpá, ìjà ló ń bọ̀.
Ìjà ń bọ̀ nìyẹn.
So, ẹ̀yin méjèèjì, ẹ kò náà ìpapọ̀, ẹ jókòó síbí báyìí, ẹ ń tébù ọ̀rọ̀ mi, ẹ wá pè mí láti wá interrogate mi.
Rárá o, àwa a kàn ń rò ó, a kàn ń rò ó láàárín ara.
I'm disappointed at you girls. You disappoint me in a big way. Ọlọ́run, excuse me, I'm out of here.
Kì í ṣe nǹkan tó bẹ́ẹ̀ kọ́. Ó wà lọ, lẹ́tà bẹ̀.
Oh, àti Tókunbọ̀. Ẹ káàsán, ìwé lẹ ṣe. Ṣé wàá òkè? Ẹ kú ọjọ́ mẹ́ta. Sweetie, what's up?
Ẹ wọ́n all right o.
Báwo ni?
Mo lè tó wá ń bọ̀ nùrùn yìí báyìí tó lè gbé káàkiri.
Ilé mà ni mo mà ti ń bọ̀. Cab mà mi ló fọ́ mi jẹ. Ó lóun máa wá. Bó ṣe di 9 minutes, bó ṣe pè mí nìyẹn pé òun ò lè ráyè wá mọ́. Mo yẹn ní kí n bọ́ta nìyẹn kí n wá wọ mọ́tò fúnra mi jàre.
Àwọn máa rìn náà òrùn yìí, òrùn yìí bad coming. Mọ́mísí ńkọ́ àti pọ́písí?
Oh, they are fine. How are you doing?
Fine, fine, fine.
Ìyá ọkọ mi, ẹ tí ẹ béèrè mi, mo dẹ̀ máa ń béèrè yín lójoojúmọ́. Ẹ ṣọ́kọ mi máa ń jíṣẹ́ fún yín ṣá. Ẹ tí ẹ bójú ẹ̀yìn kẹ́ wojú mi wò kẹ́ bá mi sọ̀rọ̀, mo yẹn ń bá yín sọ̀rọ̀ látàárọ̀. Ṣé ń bínú ni? Ṣé ó ń bínú ni?
Má dá lóhùn jàre, ibi tá lọ yẹn rí bákan bákan wá mọ́ múnú bí ni.
Oh, sorry.
Ṣé nǹkan tó yẹ kó jẹ́ tara ẹ̀?
Ẹ má bínú, it's alright. Ẹ má bínú, ẹ pẹ̀lẹ́. So, my baby, what's up now?
Àǹkú lò bó ló wà lọ gangan báyìí?
Ah, mo ń lọ sí òkè ọjà ni.
Òkè ọjà. Bọ̀dọ̀ wọ́n sọ̀rọ̀ mi ò sẹ́ndì wọn tó bá wọn kọ́kọ́ bá wà dẹ́ pé mi àmì I don't give a damn.
Ọ̀rẹ́ mi wá bí nítorí nǹkan tí wọ́n sọ yẹn. Ṣorí tá a bá wà láyé tí àbá bára wa sọ sọ̀rọ̀, à ń tọ́ra wa ní o, a lè nífẹ̀ẹ́ ara wa. Yes. Mo fẹ́ kó wojú mi, kó dẹ̀ convince mi pé ìwọ àti àbúrò ẹ̀ kò sí nǹkan láàárín yín.
Bó ṣe sọ ọ́n sìn, ó ní kí n wojú ẹ̀ kí n sọ pé màtàbí máa fẹ́ra wa. Fine, a fẹ́ra wa. People are bound to say anything. That is life for you. Àwọn máa sọ oríṣiríṣi ọ̀rọ̀. But ó fọ́nì sí mi kó wọ́n tó jẹ́ pàdí mi. Miami, you my own pàdí o. My own pali as in pàdí jujujuju. You can't still believe people.
Ìwọ ti gbàgbé ni ọjọ́ tí àfẹ́sọ́nà àbúrò ẹ̀ tó lè wá sí bíbá ṣé wọn pẹ́ ṣẹlẹ̀ fi lé ọmọ ẹ̀ padà lórí pé, excuse me, lórí pé ọmọ yẹn ó jẹ́ kó máa yí ọ̀dọ̀ ó dẹ̀ di ẹ lórí ìjókòó, ó dẹ̀ ń sọ fún ìyàwó ẹ̀ pé ṣé ìwà àti ẹ̀gbọ́n ẹ̀ fẹ́ra yín ni.
Má
Lóòótọ́ lóòótọ́ ọmọ yẹn dẹ̀ lọ, bó dẹ̀ ṣe lọ, bó ṣe ń gbẹnu sábúrò ẹ̀ lẹ́nu mọ̀ kí mo rí yín, ó ti gbàgbé.
ó sọ, mo gbọ́ kó sọ. Gbọ́dọ̀ kí n sọkọ fún ẹ, tó bá láàbúrò obìnrin tó fẹ́ lè fẹ́ èèyàn kan tí wọn ò níran, wọn ò ní family, the guy no wọn as in kò sí láì fún wọn, ṣé wọn lè gbà kó fẹ́rù wọn?
Ọ̀rẹ́, sórí kò sí bí ìfẹ́ ṣe lè wà láàárín tẹ̀gbọ́n tàbúrò tó tí ó bá pọ̀ jù, àmọ̀ pọ́n ọmọ ara ẹ̀ máa ṣe kí ni wọ́n máa sọ wọ́n lẹ́nu. But èyí tèmi ń rí tí mò ń rí, ọ̀rẹ́, ẹ̀yin méjèèjì ẹ̀ ń fẹ́ra yín.
Tọmọráyé bá rí, wọ́n máa sọ.
Whatever they feel like saying, I don't give a damn.
O ṣe
Wọ́n náà fẹ́ mo fẹ́ àbúrò mi ò fẹ́ àbúrò mi, yẹn ọ̀kan anybody. Jẹ́ kó sọ anything, but Miami, between me and you, ìwọ ó yẹ kó lè trust me. But tó bá ti trust me náà, o ti support wọn nìyẹn, then I don't give a damn. So you don't want kò sáré ìfún ẹni òwúrọ̀ sọ. O ní sọ fún mi pé mo fẹ́ àbúrò mi, fẹ́ àbúrò mi o, oníkèmí sọ fún ẹ tí wọ́n bá ti gbà mí gbọ́, who else fẹ́ gbà mí gbọ́?
ọ̀rẹ́ kò burú. Tó bá ìwé fẹ́ ṣe tiẹ̀ nìyẹn, fẹ́ kó mọ̀ pé àbùrọ̀ lásán fọmọlúwàbí tó bá ti dénú ẹ̀, wọ́n láti dòde nìyẹn. Nínú kò fọwọ́ mọ́ àbúrò ẹ̀ àbí kò tíì nínú ẹ̀.
Fine, let me take anybody, mi ò rán ẹ. Tó bá fi mọ tí ẹ má mọ tí ẹ mọ tó bá fi máa sí báyìí mọ́, I don't give a damn. Go to hell, go to hell. Go down your man son and let them say whatever they want to say, and I don't give a damn.
Ire. Ire. Àdẹ̀wọ̀n á pè é pè é pè é náà. Ṣọ́rọ̀ iléeṣẹ́ yìí ó kùn ẹ́.
Mo ti sọ fún ẹ, I am not interested. Àní mi ò ní interest lórí ọ̀rọ̀ tó ń bá mi sọ. Ah!
Báwo la ṣe máa máa ṣiṣẹ́ ní ilé iṣẹ́? At least aṣáájọ ń ṣiṣẹ́ ń bẹ́ẹ̀. Báwo la ṣe máa máa jọ ṣiṣẹ́ ní ilé iṣẹ́ tó yẹ pé gbogbo ẹ̀ náà bí ìgbà tí ọ̀kan fẹ́ ojú ọwọ́ ṣiṣẹ́ tí wọ́n fẹ́ yẹn wọ́n dànù. Ẹ ṣé bá ṣe máa máa wò wọ́n rè?
Bukola, ó dàbí pé wọ́n ti ríṣẹ́ síbòmí. Bí mi ṣe wà yìí, mi ò tí ì ríṣẹ́ sí ilé epo. Jọ̀ọ́ nítorí tọlọ́run, mi ò fẹ́ wàhálà.
Tó bá wá ríṣẹ́ sílẹ̀, ṣé o mọ̀ pé ilé iṣẹ́ ò lè mú fọwọ́? Báwo la ṣe fẹ́ fọ́jà rẹ̀ pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀?
Ṣé lọ́rọ̀ mi? Bóyá tó bá lọ́rọ̀ mi kò sọ.
Tó bá tiẹ̀ lóòrí kankan sọ sí èyí tí mo ti sọ látà, fífẹ́ tó ń fẹ́ra wọn.
Ẹnu èyí ni kò bẹ́ẹ̀. Mo ní mi ò wà interested. Ṣọ́rọ̀ kù síbẹ̀. Wá nǹkan tó fẹ́ kó jẹ́ ká máa.
Ṣá.
Tókunbọ̀.
Ọ̀rọ̀ tí mò ń bẹ́ẹ̀ sọ láti ẹ̀kọ́, ó rí nǹkan tí mo rí o, kò dẹ̀ ní wù mí rárá, kò kó kankan dà nínú ọ̀rọ̀ yẹn. Ó mọ̀ pé àti kékeré nìyẹn tí ń pè kàrókò ni, tó bá dàgbà tán àpò ní ká.
Ẹ̀gbọ́n mi, mo ti sọ fún yín several times without number. Ẹ ṣe sùúrù, ẹ má tẹ́tí sí gbogbo nǹkan táwọn èèyàn sọ. At least ẹ̀yin náà ṣàkàwé. Yes, ẹ ṣàkàwé. This is a modern world. Ẹ fọ wọn ọmọ yẹn sílẹ̀. Ó ti yé yín, gbogbo nǹkan tẹ́ sọ pé wọ́n sọ yẹn, èmi náà rí, mo dẹ̀ ń gbọ́. But modern world la wà yìí. Ó ti yé yín, ẹ dúró, ẹ dúró. Modern world la wà yìí. Èmi ò rí nǹkan táwọn ọmọ yẹn ṣe tó wrong because family ni wọ́n náà. Kí ló ń ṣe tójú ìlú òyìnbó láti gbé? Ẹ̀yin náà dẹ̀ ń travel, ẹ mọ gbogbo báyé ń ṣe lọ́hùn yẹn. Ẹ̀gbọ́n mi, ẹ máa ń listen sí gbogbo nǹkan táwọn èèyàn ń sọ jàre.
Ọ̀túnba, jẹ́ sọ nǹkan fún ẹ. Kò ní burú títí, ojú ò ní là títí, kó ayé da ayé ìyìnbó kí a wá mú ojú egbò ká máa fi tẹ̀lẹ̀. Nǹkan tí ojú àgbà mi rí tó fi wọnú tójú ọmọ kékeré bá rí a.
Ẹ̀gbọ́n mi, ó dàbẹ́ ní pé ẹ fẹ́ gbọ́ tèmi. Ok, tẹ́ ẹ bá gbọ́ ti tèmi, mo gbọ́ ti tiyín. Ó ti yé yín. Báyìí ní ṣe fẹ́ ẹ̀gbọ́n mi kò yí padà. Ẹ fi wọ́n sílẹ̀. Civilized world la wà ń sìn, ó ti yàtọ̀ sígbà títí wa. Nígbà tá a wà ní kékeré, ẹ fi wọ́n sílẹ̀. Ẹ wò, ẹ dúró sínú ọ́fíìsì, mo fẹ́ sáré gba nǹkan kan ní ọ̀dọ̀ wọn.
Ok, mo ti gbọ́.
Mi ò ní pẹ́ dé sí. Èmi sọ tèmi tó ṣá.
Ẹ má bínú. Ẹ má bínú mà. He has been so busy lately. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ bọ̀ tí báwo ni inú mi dùn ṣe ṣe báyìí? Òun ló sọ fún mi pé kí n wá bíbá ilé mi. Tó bá mọ̀ pé òun ò ní sí ara pé òun máa busy, kó bá má ti jẹ́ kí n waste time wa náà.
Ẹ má bínú, ó dà ṣé ti pè wọ́n lórí fóònù?
Látàárọ̀ gbogbo mo yẹ jókòó síbẹ̀ yẹn ni mò ń kọ̀lẹ̀ ni mò ń kọ̀lẹ̀.
Ẹ má bínú mà. Ẹ wọ́n busy ni, bóyá wọ́n wà meeting lọ ṣe lè gbé call yín. All right ma, any nice day.
Ẹ ṣé gan-an.
Yes ma. Okay.
Nígbà yìí kọ́ lọ jẹ́ bí òṣèlè rẹ́rìn yẹn.
Wọ́n máa lọ sọ́fíìsì tiẹ̀ máa bọ̀.
Inú mi dùn. Kí ló dé tó ń ṣe báyìí? Dúró ná, kí ni nǹkan tí mo ṣe fún ẹ gangan tí mo fi deserve gbogbo treatment tó ń treat mi? Kí ló dé?
Mo busy gan, má bínú jọ. Mo ṣe dáàdì wúkú mi báyìí, kò sáyè fún mi rárá.
Má bínú, má bínú ló kàn ń sọ látàárọ̀ tí mo ti jókòó síbí báyìí. Ṣé bí wọ́n ló sọ pé kí n wá lẹ́yìn?
Jọ.
Ọ̀dà, kò sí problem, jẹ́ ká wọlé ká sáré sọ̀rọ̀.
A lè ráyè sọ̀rọ̀ báyìí.
Kí ló dé?
Wọ́n fi wáyé sọ̀rọ̀ fẹ́ rí ojú mi, mo busy gan.
Ó mìíràn pé pẹ̀lú bí mo ṣe jókòó díẹ̀ látàárọ̀, o ò tún ní ráyè attend sí mi.
Sórí gbogbo èrò kan mi pé o kàn fẹ́ rí mi tójú báyìí kàkan sọ̀rọ̀ kò lè ráyè kí lọ fíìsì àwọn nǹkan tí mo fẹ́ ṣe. Má bínú jọ tó lọ́wọ́ mi. Bí mo tẹ̀yìn báyìí sọ̀rọ̀ ìgbọ̀n kan wà fẹ́ ṣọ́fíìsì báyìí, kò sáyè rárá.
Ayọ̀mídé, yà lọ.
Ṣé tí ń bínú ni?
Ah, no.
Ẹ má bínú jọ tó lọ́wọ́ máa sọ̀rọ̀. Má bínú jọ.
Ẹ ẹ inú mi dùn.
Má pè ẹ́.
Ṣé
Ṣé o kò mọ̀ kọ́ ìṣe mọ́ sọ fún ẹ?
Ok, kò sí wàhálà.
Olóògbé ni wọ́n máa ń kìlọ̀ fún wọn.
There is no doubt about it. Gbogbo ayé wọn ti ta pa. Lórí burúkú máa ṣàǹfààní wọn. Máa ṣí èrè.
Ẹni ẹ lọ́rọ̀ mi, ẹ fẹ́ kí n tó méjì.
Bẹ́ẹ̀ni, chief. Ṣẹ́rí, chief, ọ̀rọ̀ tí mo wá sọ fún yìí kò ń ṣe ọ̀rọ̀ tí wọ́n gbọ́dọ̀ máa gbọ́ lẹ́nu mi tàbí lẹ́nu ẹnì kankan nílé iṣẹ́ yìí. Àmọ́ gẹ́gẹ́ bí àtẹ̀kọ́ sí wa nílé iṣẹ́ yìí àti bẹ́ẹ̀ ṣe ń ṣe sí wa la ṣe rò pé irú nǹkan báyìí ò gbọ́dọ̀ máa ṣẹlẹ̀, ká má jẹ́ kẹ́ gbọ́. Chief, Mr. Inumidun àti Miss Tokunbo, ìwà tó ń wù lẹ́nujọ́ mẹ́ta yìí kò bójúmu rárá. Gbogbo ìwà wọn kàn ń disgrace company, ó ń disgrace orúkọ yín níta.
Inú mi dùn, àbí?
Bẹ́ẹ̀ ni sà. Ẹ̀yin àgbàlagbà náà lẹ́ni kí sòbíà tó dégbò ológànbẹ là ń ké sí. Torí ẹ̀ la ṣe ní ká tètè jẹ́ kẹ́ gbọ́ bó ṣe ń lọ. Ṣẹ́rí, ìgbà tí mo tún complain fún management, sack letter lọ fi threaten mi ni mo ṣe rò pé kí la tún lè ṣe. Kódà marketing manager is aware of all these things too. Ẹ̀yin náà ẹ lè sọ sí náà.
Ẹ ṣe gan, ẹ rà sá. A fẹ́ kó dàbí pé a kó ẹjọ́ àwọn ọ̀gá wa tó jẹ́ àwọn ọmọ yín wá bá yín in a rude way, òun la fi ń wá wè tá a máa fi wá rí yín ká sọ fún yín, because nǹkan tó ń ṣẹlẹ̀ ní ibi iṣẹ́ sà kò bójúmu rárá ni, kò bójúmu rárá. In fact, gbogbo àwọn forms tí ẹ ní ká máa lò ní marketing department tó yẹ kó jẹ́ kí marketing department máa function very very well bó ṣe máa ń function tẹ́lẹ̀, gbogbo ẹ̀ mi ò understand bí Miss Tokunbo, mi ò understand bí tó ń divert ẹ̀ sí, and we can't question her. Tá a bá béèrè lọ́wọ́ wọn, wọ́n máa threaten wa, wọ́n máa pariwo mọ́ wa. She doesn't give us any explanation. So òun la ṣe wò ó pé bóyá ká kúkú wá bá yín sà, ká jẹ́ kẹ́ mọ̀ nǹkan tó ń lọ, nítorí kò ní da ká wà ńbẹ̀ ká kọ̀ fold arms wa, ká má jẹ́ kẹ́ mọ̀ nǹkan tó, ká má carry yín along. Òun la ṣe wá fill yín in sà.
Láfikún sà, wọ́n tún máa ń mu ọtí, mu sìgá nínú ọ́fíìsì. Nílé tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Bàbá bá rí bẹ́ẹ̀, nǹkan tí kò yẹ kí tí máa gbọ́, tí kò yẹ kójú máa rí láàárín ẹ̀gbọ́n àtàbúrò ló ń ṣẹlẹ̀ láàárín wọn. Ẹ wo, ó ti sú wa sà.
I want to thank you all. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi fún àwọn observation tẹ make. Ṣe rí nǹkan kan ní fẹ́ fi dá yín lójú. As long as tí n bá ṣì wà ní ayé yìí, kò sí èèyàn kankan tó máa sack yín. And gbogbo complaints yín, I will see to it. Ṣé rí nípa tìtàn ọmọ mi yẹn, tí n pẹ̀lú wọn bá ríra, I will talk to them. But please, ìwà dáadáa tẹ̀ ń wù nígbà tèmi ṣì ń handle ilé iṣẹ́ yẹn, òun náà ni mo fẹ́ kẹ́ ṣe máa wù. Mi ò fẹ́ kẹ́ ro tàwọn ọmọ mi o. Because tí ilé iṣẹ́ bá ti down, ó máa affect ẹ̀yin náà. Please. Ẹ ti gbọ́.
Ẹ ṣé gan ni, chief.
Yeah.
Má ra sàmì rárá. Kí ni problem ẹ? Wá kílé tó ń yẹ̀ mí lọ́wọ́ wò ní company yìí náà, kí ló dé?
Ẹ sà, kò rí bẹ́ẹ̀ o.
Kò rí bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀dẹ̀ ni ẹ. Sọ fún mi, bàbá bẹ́ẹ̀ ló ní company yìí? Àbí ìpọ̀npọ̀ gbá àwọn family ló ní company? Ìwọ máa lọ gbẹ́nu ẹnu òṣì káàkiri títì, wá sọ pé òun gbá ìsáàjò lórí nǹkan kan lórí nǹkan tèmi ṣe. Dúró, ṣé máa sọ pé òun bímọ ọkùnrin mi síbòmí?
Rárá sà.
Wọ́n sọ pé méjì, ààrẹ pé mẹ́ta, èmi nìkan ṣọlá ìlọkùnrin.
Rárá sà.
Whatever tí bá lè ṣe ní company, òun gangan lẹ́sẹ̀ gbé mo gbẹ́sẹ̀ lé ní òṣèlú tó lè bèmí, òṣèlú tó lè bá mi sọ nonsense rí ẹ̀.
Kẹ́dẹ̀ máa wò.
Òun ní mi lára o, òun ní mi lára, mo lè máa ní ẹ lára.
Ẹ sà, mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ nǹkan kan pé company yìí ó ní orúkọ tá ti build in the past years. A dẹ̀ fẹ́ kórúkọ yìí bàjẹ́ náà ní gbogbo ètí mi.
You are a fool. You are a fool. Ọ̀dẹ̀ ni ẹ. Orúkọ tí company ti bid, tí company bá bàjẹ́ tó bá da, orúkọ bàbá ẹ̀ ní fẹ́ kọ síbẹ̀, àbúrúkọ family ní fẹ́ kọ síbẹ̀. Òní kúre wọ́n ló ń gbá ìsáṣ káàkiri, nǹkan tó wọ́n tó mẹsẹ̀ òun wádìí ẹ̀ káàkiri títì. Bàbá mi ní company, nǹkan tó bá wọn ní kí fi ṣe kò kàn ẹ́.
Ẹ má bínú sà.
Pa padà síbẹ̀. So láti èní yìí lọ, má ti síbẹ̀ wá sínú company wọn. Láti èní yìí lọ, gbẹ́yìn bẹ́ẹ̀ sọ̀rọ̀. Tó bá ti ní pàǹtọ̀ àti ìṣẹ́ tó wà wọ̀ wá pàtó wa mọ́ àná gbogbo torí tó bá lọ pa ẹnu ẹ mọ́, iṣẹ́ tó fàárọ̀ ẹ àti alẹ́ ẹ ṣe wọ́n kọ̀bọ̀ níbẹ̀ lọ́lẹ́lẹ́ nínú gbogbo ẹ̀. Ìlà ẹ̀ tó ń gàdúrà nílẹ̀ màá bẹ́ẹ̀ gé dànù, máa wú tégbò tégbò fún ẹ. Get out! Idiot, useless manager. Ṣé tó ọ̀run ilẹ̀ wọn bá káàkiri títì? Ẹjọ́ ẹ̀kọ́ wọn náà tún kórìí méjì sọ́wọ́. Wàá rí.
Kí lẹ fẹ́? Ta lẹ béèrè?
Àǹtí Tòkunbọ̀, ṣé mi àti ń jọ níjà tẹ́lẹ̀ ni?
A ní kí ló fẹ́ sẹ̀?
Inú mi dùn ni mo ń béèrè.
Ó ti pe nọ́mbẹ̀.
Mo ti ń pè lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kò pick call ẹ̀ náà ni mo ṣe ní pé kí n wá wò pé ṣé ó wà alright, ṣé kò sí problem ṣá.
Kò pick call. Ó yẹ kó ti mọ̀ nú ọpọlọ ẹ pé kò fẹ́ rí ẹ nìyẹn. Téèyàn bá ń pèèyàn, téèyàn bá ti gbé call, ó yẹ kẹ́niyẹn mọ̀ nú ọpọlọ ẹ pé ẹnìyẹn ò fẹ́ rí òun nìyẹn. He doesn't want you.
Ẹ bẹ́ẹ̀, but èmi àti inú mi dùn, èmi àti ẹ̀ àjọ níjà tẹ́lẹ̀, kò sí misunderstanding kankan láàárín wa. So báwo ló ṣe máa.
Jọ̀ọ́, ṣé mo mẹ́gba dání? No, ṣé mo mẹ́gba dání ni? Mo kàn ń sọ fún ẹ the truth and the fact of the story pé my brother did not want you. Kò fẹ́ rí ẹ. Just get out of this place. Kí ló ń wá? Aṣẹ́wó. What are you looking for? My brother doesn't want you. Where is this thing? Ayinde!
Àǹtí Tókunbọ̀, tó bá ní nǹkan tí mo ṣe fún.
Hold it. Ayinde! Wá bí báyìí. Ìgbà tí kìíní ìwọ́nú ilé, kí ló dé tó wà sọ fún mi?
Kí ni òwò ni?
You are very stupid. Eléyìí tó dúró yìí kọ́, this thing tó dúró yìí, this thing.
Ṣé Yemọja? Ṣé ẹ mọ̀ mi?
Hey, send her out. I don't want to see her here again. Ìjọ́kíjọ́ tó bá wọnú ilé yìí, tó bá hà láwọ̀ ẹ̀, tí this thing tó bá wọnú ilé yìí, iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀.
Kọ́ máa lọ.
Kàn dúró. Lè jáde.
Ẹ má bínú, mọ́ lọ. Ẹ̀yin mọ́ ni ẹ wá máa lọ.
Get out. Aṣáwó.
Wọ́n ti lọ. Àdé wọ́n máa lọ ìyẹn tó kẹ́ bọ́ta àdúrà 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 àwọn ènìyàn lẹ́yìn náà fẹ́ dà nǹkan lẹ̀ ní àdé tí wọ́n bàtà tó ti dá òdodo náà ní ọdún wáyé lọ́wọ́. Wọ́n ní ẹ mọ̀ lọ kẹ́ mọ́ lọ.
I'm pregnant. Mi ò mọ nǹkan tá a fẹ́ ṣe o. And mi ò lè padà lọ sí hospital. Solution yẹn ọwọ́ ẹ̀ ló wà.
Tókunbọ̀, báwo ni? Sọ́wádìí, kí ló ń ṣẹlẹ̀ náà?
Ó ga fún ẹ o. Ẹ́ wọ́n ti gbèdé látàárọ̀, Ọlọ́run ló mọ ibi tó lọ. Mo ti pe fóònù ẹ, pe fóònù ẹ.
Oh, really? Yeah. Ah, má bínú ọ̀rẹ́ mi. Tókunbọ̀, kí ló ṣe é? Why you like this? Ẹ ṣé kìí ṣe nǹkan tí mò ń rò ṣá o?
Wo nǹkan tó ń rò yẹn gan-an ni Tóks ti lóyún.
Ń gbọ́! Tókunbọ̀! Okay, táwa ló lóyún?
Seriously, ta ló tún rò pé ó lóyún?
Ah! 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 Tókunbọ̀, sọ fún mi pé irọ́ ni.
Wo, n fẹ́ máa lọ. Ó lánàá ẹ jù.
Okay.
Kí ni?
Ẹ!
Ah, wo kí ni? Egúndìran nìyẹn.
Egúndìran.
Bẹ́ẹ̀ ni, wo tètè má jẹ́ káwọn oníbọ̀ mi gbọ́ já máa lọ.
Yé.
Ọ̀dẹ̀ màá tó ń dára mo sọ fún ẹ. Wọ́n tún lè gé tí má gbé kí n gbá mo sọ fún ẹ. Ó ń dá, ó ń dá, ó ń dá, ó ti tó, má ṣe mọ́, má ṣe mọ́, mò ń tẹnu mọ́, òun ṣe, òun ṣe, òun ṣe, òun ṣe, òun tẹṣọ mọ́, òun tẹra mọ́, òun ṣe. Ẹ kò burú, kò sí wàhálà. Wọ́n ọmọ tó dáná òun ló máa fowó. Kò burú, wọ́n lọ dáná ẹ̀, wọ́n lọ máa fa ẹgbẹ́ wàhálà. Kí ló wá ń pè mí fún? Wọ́n á bẹ dá sọ̀rọ̀. Orí yòó ìbá sọ ní kémi get away, kémi get lost ní ó ga ọ àwọn èèyàn láyé ṣá, òun bá burú ẹ̀sùn òde ń bẹ́ẹ̀ sọ. Ó lè gbágo ẹ̀, kò sọ̀rọ̀, ó lè gbágo ẹ̀, ó ti dáhùn nìyẹn.
Ayọ̀mídé, mo bẹ́ẹ̀ yọ ọ́. Can you imagine?
Àbó ò rí mi báyìí, Ọlọ́run yọ mí big time. Àbó ò rí pé èmi gangan lọlọ́pẹ́ mi. In fact, nǹkan ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run.
Ṣé wọ́n ń dì wọ́n ni?
Wọn ò ní ìdá tí ṣe máa béèrè pé ṣé wọ́n ń dì wọ́n. Irú àwọn yẹn ó yẹ kó lè mọ̀ pé wọ́n ń dì wọ́n seriously ni. Àbí nǹkan tí ò ṣe gbọ́ sétí ni now. Can you imagine? Ẹ̀gbọ́n àtàbúrò wọ́n fúnra wọn lóyún nínú ilé bàbá wọn. Àmọ́ ṣe wá understand ní reason tí gẹ́ yẹn ṣe máa ń behave bó ṣe máa ń behave ńgbà yẹn. O notice pé tá bá ti lọ ọbẹ̀, ó kàn wọ́n máa ṣe bí wèrè, wọ́n máa ṣe bí olórí burúkú, ó máa ṣe bí ìgbà tí nǹkan ń jẹun lórí ẹ̀. Àṣé nǹkan tó ń go on láàárín wọn nìyẹn.
Látìgbà tí mo ti délé ayé, mi ò gbọ́rù nǹkan bẹ́ẹ̀ rí. Ẹ̀gbọ́n àtàbúrò kó máa bá wọn ní àjọṣepọ̀.
Èmi ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé kò ń ṣègbà tí mo wà lọ́dọ̀ ẹ̀ òun ni nǹkan burúkú yẹn ṣẹlẹ̀. Because kò sí bí irú stain yẹn ò ṣe ní tabà mí náà. O get. Àwọn ọlọ́dẹ mọ wá ṣe òun mo kọ́ ló láì fún wọn.
Ajáyọ̀ ẹ̀yà.
Ah ah, climax, èwo lẹ ṣe?
Bẹ́ẹ̀ sọ fún mi pé a ti parí pákéjì yẹn ni.
Ẹ ìgbà rẹ ti parí, kí ló tún wá kù?
Wọ́n gbé kẹ́ fún wa lórí iṣẹ́ ọ̀ṣọ́ ẹ̀.
As usual.
Ẹ̀yin ọmọdé ìsìn ṣáwọn fowó ṣe yín ni. Kí ló dé? Èyí tí ẹ fẹ́ mọ nǹkan méjì ju owó lọ, owó, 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 owó. Ṣé ẹ rò pé ó easy láti rí ni? Jọ ọlọ́gbẹ̀rin, ṣé orígi owó lẹ́yìn rẹ̀ kò lè tèmi ni?
Àǹtí ẹ mọ̀ nǹkan tó tẹ̀ ṣẹlẹ̀. Àìjọ ti gbé mi lọ fún developer mo tún òkú bóyá ká wá kàkó máa kókó mi ẹ̀yìn méjì ó dé.
Kako wá síbí ni.
Ìjọ́ wo ló gbúròó ọ̀rẹ́ ẹ̀ last?
Àbá nísìnyí ló mọ̀ pé wọ́n máa deny. Ṣé kí n ṣe ọ̀rẹ́ títí wọn náà ni?
Ṣọ̀rẹ́ nìyẹn.
Ọ̀rẹ́ ti jẹ́ kó kàn disgrace wa kiri.
Má sọ bẹ́ẹ̀ o. Ọmọ ẹni ò máa lè burú títí ká lè fẹ́kùn pàjẹ́. Tó bá rà á méjèèjì lóòrèkóòrè, ó lóun lè fi ara wa kó lò nà.
Ok, tó bá sọ bẹ́ẹ̀. Anyway, shall we go?
Ọ̀túnba, pásítọ̀ ṣọ́ọ̀ṣì ibi tí mò ń lọ ni. Ṣó mọ̀ lórí ọ̀rọ̀ tí a jọ sọ níjọ́sí láìpẹ́ yìí pé mo máa ń láwọn àlá kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí ò tiẹ̀ yé mi rárá. Ìwọ náà dẹ̀ ṣàlàyé fún mi pé bákan náà nìwọ náà ń láwọn àlá nìyẹn. Àti pàápàá lórí àwọn ọ̀rọ̀ bísínẹ́sì ibi iṣẹ́ ẹ̀ tó ń rí ségesège pé kò lọ déédéé. Ìdí nìyẹn ló mú mi tó jẹ́ kí n tọ̀ pásítọ̀ lọ. So mo á pàlàyé, mo á ṣàlàyé gbogbo àwọn ọ̀rọ̀ yẹn pátá fún pásítọ̀. Nígbà tí pásítọ̀ máa lọ nú àdúrà, ó ṣàkàlàyé, ó ṣe àwọn àlàyé yẹn fún mi lẹ́kùnrẹ́rẹ́. Mo á wò ó pé ah ah, ojú ti ọ̀rẹ́ ẹ̀, olójú ò tì. Ah, á jẹ́ pé wọ gangan, èèyàn yẹn gangan ni ò lójú tì rárá nìyẹn. Mo á ní kí pásítọ̀ kó ṣe kíni, kó tẹ̀lé mi wá láti lè tún wá ṣe àwọn àlàyé yẹn lójú ẹ̀.
Ẹ pẹ̀lẹ́ bàbá olóyè.
Ẹ pẹ̀lẹ́ alàgbà.
Gbogbo ọ̀rọ̀ tí olórí ẹbí sọ fún mi, òótọ́ ni gbogbo ẹ̀. Àmọ́ lórí àlá tán ní ẹ̀ ńlá àti ibi iṣẹ́ yín tí ò lọ dédé, ẹ̀yin lè fọwọ́ ara yín fà á. Àìlákìyèsí dẹ̀ ni. Bàbá olóyè, ǹjẹ́ tí ẹ mọ̀ pé àwọn ọmọ yín méjèèjì wọ́n ní àjọṣepọ̀ pẹ̀lú ara wọn? Àìlákàkún nínú iṣẹ́ yín kì í ṣe pé mọ̀. Bàbá olóyè, ẹ̀yin àtàwọn wo lẹ́jọ́ ń gbénu lé?
Mo ní àwọn.
Ẹ sà.
Ah, wo.
Mo ti fọ mọ́tò yẹn tán ni sà, mo ní kí n wá sọ fún yín.
Má worry, wọ́n máa lọ́n tiẹ̀ mú lálejò. Tí n bá ṣe tán màá pè é.
Ok, wọ́n kàn ní wá sọ fún yín ni sà. All right, sir.
Alàgbà.
All right, sir.
Bàbá olóyè, báwo ni arákùnrin ṣe jẹ́?
Dírẹ́fà mi ni.
Olúwa ó ṣe, ògo ní forúkọ yín lókè ọ̀run. Alàgbà, kí ni bàbá olóyè ṣe fún yín tẹ́ fi ń fìyà jẹ wọ́n?
Ẹ wo alàgbà, eléyìí ò ní nǹkan kan ṣe pẹ̀lú nǹkan tá à ń sọ.
Èmi
Dírẹ́fà mi ni ẹni yìí. It's not part of the family.
ní driver wa.
Wò ó, Ọ̀túnba, fi pásítọ̀ lẹ̀ kó ṣàlàyé gbogbo nǹkan tó bá fẹ́ sọ. Bó ṣe wà yìí, Ọlọ́run gbénú ẹ̀ sọ̀rọ̀ ni o. Ràfílẹ̀ tí ó ṣàlàyé nǹkan tó bá fẹ́ ṣàlàyé.
Nǹkan tó sọ, wọ́n ní pé mo fìyà jẹ àbí èmi fìyà jẹ ọ̀gá. Kò lè possible. Ẹ wo bí ìmọ̀ nǹkan tẹ̀ ń try láti sọ because
Bàbá olóyè, ègbé ni fún ẹni tí a fi rán tí kò jíṣẹ́, ègbé dẹ̀ ni fún ẹni tí a kò fi rán tó ń jẹ́. Arákùnrin, ẹ tẹ́ ẹ bá sọ nǹkan tí bàbá olóyè ṣe fún yín tẹ́ fi ń fìyà jẹ wọ́n, iná Ọlọ́run yóò là lára yín.
Sórí gbogbo nǹkan tó bá rí tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí tó bá mọ̀ nípa ẹ̀, ó ní kó yá máa sọ báyìí báyìí. Àbí ṣé o fẹ́ sọ pé o mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀ nínú ilé yìí?
bóyá kí n jẹ́ kí ọ̀rọ̀ yìí sà. Driver wọn ni mo jẹ́ truly, but naturally ọ̀gá máa ń ṣe ọmọṣẹ́ tí èèyàn dẹ̀ máa rárá gbà sí gẹ́gẹ́ bí ọmọṣẹ́ tí èèyàn dẹ̀ máa mọ́kàn kúrò. Mi ò really, mi ò bí àmọ́ ever mú wọn sínú bẹ́ẹ̀ yẹn náà bí àkọ́kọ́ sọ̀rọ̀ síyàn. Even gan láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ilé yìí o, mi ò rọ́gà jẹ mí lówó, wọ́n jẹ mí lówó rí. Kóṣù tó parí báyìí, salary ti wọnú àkáǹtì mi, àbí ọ̀gá jẹ mí lówó rí? Wọ́n jẹ mí lówó rí.
Alàgbà, tí ó bá jẹ́ pé ní òtítọ́ nìtọ́ ni Ọlọ́run pè mí, mo sọ ọ̀rọ̀ àṣẹ jáde, iná Ọlọ́run kó là láyé tẹ́ bá sọ nǹkan tó ṣẹlẹ̀.
Ah, ẹni pé mo pé bóyá wọ́n ṣẹ̀ mí, mo wá bínú, mo react àbí nǹkan tẹ́ try to. But
Ẹ sọ̀rọ̀.
sir, chief náà ló fà.
Kí ni wọ́n fà?
Ní ìjọ kan báyìí, mo wà lẹ́nu iṣẹ́ ní ìyàwó àfẹ́sọ́nà mi, ó dẹ̀ wá bá mi lẹ́nu iṣẹ́. Bí mo ti ń tà láti sọ fún pé kó máa lọ, pé ẹnu iṣẹ́ ni mo wà, ọ̀gá mi ò gbọ́dọ̀ rí o, ní ṣífù fi jáde tán bá wa ní níjọ́ náà lọ́hùn.
Ajani.
Ah, sá.
Ṣé bí mo rán ẹ wá síbí ìlànà?
Bẹ́ẹ̀ ni sà.
Mo dẹ̀ béèrè lọ́wọ́ ẹ pé ṣé wọ́n já 100 cement sí site? Kí ló sọ fún mi?
Wọ́n já síbẹ̀ sà.
Ṣé 100 ló wà nílẹ̀?
Wàhálà yóò kú sà. Mo kà mo kà sà.
Eléyìí pé ó dàbí nǹkan kan ṣe orí ẹ̀. 100 ní cement yẹn. By the way, gbogbo yẹ̀pẹ̀ tán mix kalẹ̀ yìí, mo làwọn boys wà.
Wọ́n sáré lọ jẹun.
Ok, wọ́n á padà wá bá mi bí látẹ̀ fi tiẹ̀ sẹ́gbẹ̀ẹ́. Ajani, ọmọ tí mo rí pẹ̀lú ẹ lánàá yẹn.
Sà. Ẹ̀rọ wọn pẹ̀lú mi.
Ọmọ tí mo rí pẹ̀lú ẹ lánàá.
Ooo, ọ̀gá, ẹ má bínú sà. Mo ti bá wí gidi gan. Mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe rí yẹn, ó máa bí yín nú. Ó dẹ̀ tí má tún délé, máa bá wí tí máa fara ya fún gan pé má máa bá mi lẹ́nu iṣẹ́, ọ̀gá mi ò fẹ́ kò láìkí irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Wo, mi ò ní kó bá mi bá wí, nọ́mbà ẹ̀ ni mo fẹ́ kó fún mi.
Ọ̀gá, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ sọ fún, gbogbo bẹ́ẹ̀ ṣe fẹ́ halẹ̀, ẹ sọ fún mi. Tí n bá délé, gbogbo ẹ̀ ní máa tún fi kún, máa bá wí gidi.
Ajani, gbogbo ọ̀rọ̀ tí n bá fẹ́ bá sọ wọ́n ni kí n máa sọ fún. Bó ṣe ń wò mí, ọ̀rọ̀ ò ní jáde lẹ́nu mi. Ojú ọmọ ẹni fẹ́ máa wò kọ́rọ̀ lè jáde.
Ẹ sà, ẹ sà, ìyàwó àfẹ́sọ́nà mi ni. Àjọ alọ́ọ̀bàrà wa.
Ajani, kí ni problem ẹ? Ó dàbí nǹkan ti rọ́ọ̀lù ẹ o. Ìyàwó àfẹ́sọ́nà ẹ, ṣé bọ́nà ló ṣì wà? Ṣó ti dénú ilé ẹ ni? Mo dẹ̀ fẹ́ ajá kẹ̀ lọ́nà nìyẹn. Ṣé problem wà ńbẹ̀?
Ẹ sà, gbogbo ẹ sọ pé ẹ fẹ́ tọ́jú ẹ̀, èmi gan mo ń gbìyànjú. Mo jẹ́ kó yẹ pé owó tó dalẹ̀ fún mi. Mi ì dẹ̀ jẹ́ mi ì fi gbọ́ mẹ́wàá jẹun. Mo ń mú lára ẹ̀ báyìí tí mo fi ń tọ́jú òun náà. Ẹ wá rí ẹ rí pé mi ò fìyà jẹ, mi ì lè fìyà jẹ tó bá wà nílé mi, mi ì lè fìyà jẹ tó bá bímọ fún mi. Ẹ sà, ẹ jọ.
Ó dàbí ó ní problem. Ó mọ nǹkan tó ń ṣe ẹ́ ní pé gbogbo nǹkan tí mo rà fún ẹ, ó dàbí òun ní problem ẹ. Òun ló ń jẹ́ kó dàbẹ́ ní pé ìwọ náà ti tó tán. By the time tí bá gba bàtà ẹsẹ̀ tí mo gba fìlà orí ẹ yẹn, wàá mọ̀ pé o fúyẹ́ gan. Ọmọ yẹn gan wàá mọ̀ pé you are nothing.
Ẹ sà, ẹ lè fún mi ní bí ọjọ́ kan kí n fi rò ó, kí n fi ronú sí i.
Wàá máa ronú sí i. Ok, mo ti mọ. Sórí nọ́mbà yẹn gangan mi ò fẹ́ mọ́. Tó bá ṣe ń bọ̀ ní ọ̀la, kó fọmọ yẹn lọ́wọ́ báyìí.
Tó o bá ti fà lọ́wọ́, iṣẹ́ ti tán o.
Ọ̀gá ìjọ, oyin ò lè jọ torí Ọlọ́run bẹ́ẹ̀. Kó ṣe pé kí ni wá látọkàn. Àmọ́ àwọn olówó yìí ó máa lé mi lẹ́nu iṣẹ́ yìí. Ó ti lérí pé tí ìbá ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ kó gbọ́, ó máa lé mi lẹ́nu iṣẹ́. Ó dẹ̀ mọ wàhálà tí mo ṣe kí n tó ríṣẹ́. Ó mọ bí mo ṣe dààmú káàkiri tí mo bẹ̀rẹ̀ sí ń fẹsẹ̀ dá títì láàmú. Oṣù mi gẹ punk kí n lè rí iṣẹ́ yìí. Wọ́n á rí tán. Tó wà lónìí help me. Jọ́nà síbí inú léèyàn lèèyàn ti ń jẹ èkúté onídòdó. It's between us.
Mo wá jáde, ebi ò ready láti bẹ̀rẹ̀ jẹ̀kútẹ́ onídòdó. Because mi ò jẹ́ rí, mi dẹ̀ mọ́ jẹ́, mi lè jẹ́.
Wo bí kò ṣe pé bóyá èkúté onídòdó náà ló bá bẹ́ẹ̀. Nǹkan tó kọ́ àwọn èèyàn ṣe sọ pé wọ́n máa jẹ́ níta gbangba, pé it is not advisable pé tí èèyàn bá máa jẹ́ kó bọ́ sínú ilé àbí kó it's just give it some kind of. A jẹ́ secret láàrin mi àti ẹ fúngbà díẹ̀ ni tí wàá ti yanjú ilé, I will leave his job kí kò balance padà.
Àjàní jóná, nǹkan tó ń sọ yẹn kọ, ó kàn ń sọ kábàkábà ní kò lè sọ jáde. Bí pé kémi àti ọ̀gá ẹ̀ kábàjọ́ lájọṣepọ̀ torí kí wọ́n lè bàbá lówó. Àjàní mi ò lè ṣe o.
Kò ń ṣe nítorí owó. Ṣé bó ṣe ń fìṣẹ́ pè mí tẹ́lẹ̀ yìí láì? Mo fẹ́ kí n padà sínú ìṣẹ́ kí n máa fẹsẹ̀ tàtítì láàmú káàkiri kọ́ máa pé àṣẹ bọ́ lọ́wọ́ ẹ̀ kò ní iṣẹ́ lọ́wọ́ kí n lè bí miscreant and bẹ̀rẹ̀ sí gbóhùn jẹ lọ́wọ́ ẹ̀. Is that what you want? This is just a secret between us. But it's alright. What I will do is this. Just fún wọn káyé. Sọ fún mi báyìí bàbà jẹ́ ibẹ̀ èèyàn tó dẹ̀ sún lọ́wọ́ ló máa báyé mi jẹ́. Káwọn oníyàn sọ fún mi màá ti wá ọ̀gbọ̀nṣẹ́ láti jẹ́ ọjọ́ yìí.
Àjàní ní Ní sùúrù, ní tẹ́wọ́ náà jẹ́ ní sùúrù.
No, it's alright. Fún mi fóònù.
Ó dá, mo ti gbọ́. Mo ti gbọ́.
Sórí gbogbo nǹkan tó sọ, gbogbo ẹni máa ṣe fún ẹ. Tó bá ṣàti ṣe sí everything fi tẹ̀lé wọn. Wọ́n wọ́n síbi ẹ́ńjìn bàbá. Wọ́n wọ́n sí dáadáa. Wọ́n lè ṣe báyìí. Ẹ Àjàní.
Sá.
Ìwọ tẹ̀ mójú ò mọ́ra. Get out.
Ẹ má bínú sá.
Ọ̀dẹ̀.
Ẹ má bínú.
Irú ẹ̀dákẹ́dá ó lélẹ̀. Wọ́n síbi ká bàtà lóhùn anything anything máa ṣe fún ẹ. Ṣé ti gbọ́? Má bẹ̀rù ẹ̀ rárá.
Oyin. Oyin. Oyin! Kí ló ṣe? Sọ̀rọ̀, kí ló ṣe ẹ́? Bó ṣe pè mí láti ọ́fíìsì yẹn ló ṣe wà, mo láti máa dùbọ̀. Ok, ṣé menstrual pain?
Menstrual pain kọ́.
Mo ṣe menstrual pain. Ẹ kí ló wá ṣe? Jẹ́ máa gbé fún mi. Jẹ́ máa gbé lọ sí hospital. Ṣe ló ti lọ.
Lájọṣepọ̀. Àwọn gbé mi orí period mi. Orí period. Ìgbà yẹn ni mo mọ pé mo ti lóyún.
Ẹ́! Ó ti lóyún! Wow!
Sùúrù. Mo wá sọ fún Chief. Chief wá ní pé mo kú tó fún mi lọ́kùn tí bá lọ.
Olóyún fún chief. Ọwọ́ lọ ṣẹ́yìn fún ẹ.
Yes, inú dùn mí ẹ̀kú. Inú dùn mí o. Inú dùn mí. Inú dùn mí. Inú mi dùn mí.
Oyin, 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 yóò yóò wo máa ṣe máa fẹ́ wo bí a máa ṣe wedding next week. Má wọrí, oyin, oyin.
Ọ̀túnba.
Ẹ̀yin náà ti rí, kò wá tó síbẹ̀ o,
Ó ṣe tó. Ẹ jẹ́ kí n
kò tán síbẹ̀ o. Lẹ́yìn yẹn tí ọmọ yẹn tí funfun lógún tí wọ́n lọ ṣẹ́yìn fún tí máa fi délé báyìí, ọmọ yẹn ó jẹ́ kó yé mi pé chief ló fún òun lógún tó ń fi lọ ṣẹ́yìn. Ọmọ yẹn ó ṣe bẹ́ẹ̀, ó gbẹ̀mí mì, kódà tó gbẹ̀mí mì, ṣe ló gégùn tó ṣépè fún chief. Àmọ́ mo love ọmọ yìí gan. Wọ́n wọ́n báyìí pé, ah, kí ló dé, kí ló dé, ọ̀gá lẹ jẹ́ sí mi, kí ló dé tẹ́ máa ṣe máa fi ọwọ́ ọlá gbá mi lójú? Ẹ ní ìdá lọ́wọ́, ẹ wòyàn tẹ́lẹ̀ fi rolóko, wọ́n á jẹ́ koríko tó wà lábẹ́ irin òun lẹ fi kó ìdá yín tẹ́ fi ń gé. At the end of the day, wọ́n á wò pé kí ni mo lè ṣe. Pé mi náà ṣe tọ̀ àwọn tí ó ju àwọn náà lọ nìyẹn. Àti mo tọ̀ wọ́n lọ, ìbínú tí mo fi ṣàlàyé fún wọn báyìí, wọ́n dẹ̀ ní pé nǹkan báyìí ni kì í ṣe, òun ni mo fi ṣe nǹkan tí ẹ̀ ń fojú rí yẹn. Wọ́n dẹ̀ fún mi báyìí, bóyá fún mi, wọ́n ní tí n bá fẹ́ kó ṣiṣẹ́, tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ báyìí, kí solution wà bá wá báyìí, kí n wá serious place láti fi sí. Mo ṣe lọ sọ́sọ́ mi nìyẹn. Solution ẹ yes.
Àjàní, ó sọ sódò.
Yeah.
Àjàní, kí ni ò bá lè tó bẹ́ẹ̀ yẹn? Ó dẹ̀ fẹ́ sọ ìgbésí ayé mi, ó fẹ́ sọ di rúdurùdu.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Alàgbà, ẹ̀yin náà ti wá bùkán yànjú. Ẹ̀yin kí wá ní ọ̀nà àbáyọ báyìí?
Tó máa fi níyànjú, mo ní mo ti sọ̀kan sódò, odò ti gbé lọ. Ṣe iṣẹ́ mọ̀ pé àkọ́dá ló dàbí àdàgbẹ̀yìn tí àwọn bá rò báwọn júni lọ, gbogbo ẹni tó bá rò bóun ti jùyàn lọ, gbogbo ajúni lọ, kó mọ̀ pọ̀ lọ́hùn kò ohun òjọ́ lọ́hùn lọ. Mi èmi kò tiẹ̀ ṣiṣẹ́ mọ́. Ẹ má béèrè pé kí ni solution lọ, mi ò ṣiṣẹ́ mọ́. Ẹ má béèrè lọ́wọ́ mi o, ẹ sísà, mi ò ṣiṣẹ́ mọ́. Èèyàn burúkú ni, èèyàn burúkú.
Mr. Ajayi, Ajayi. Ẹ̀yin náà ti wá bùkán jù kán tẹ̀sí yẹn lágbára. Olówó tó bá ti ń fi owó lágbára tálákà lójú, á rí nǹkan tó yẹ kó rí. Ọba Dáfídì nínú Bíbélì gan tí ó ṣe bẹ́ẹ̀ fún arákùnrin rẹ̀, á fara fi ìyà jẹ ní ìta gbangba.
Pásítọ̀, níbi tí ọ̀rọ̀ gbé wá dé yìí, kí ni nǹkan àtúnṣe tá a lè ṣe lórí ọ̀rọ̀ yìí?
Bàbá, àdúrà tí àwẹ̀ náà ni wá nílò.
Àwọn sọ fún mi sùúrù.
Solution wà ṣé gbogbo yẹn
Nǹkan tí máa ní kò ṣe. Iye asáfẹ́ solution tó máa ṣe. Ọ̀ solution tó máa ṣe. Tó bá ti dójú ẹ̀ wá wẹ̀yìn sí wájú ẹ̀ wá wẹ̀yìn. Ẹni ẹ̀ máa tó dójú ẹ̀ wá mú solution sí ẹ̀ ní ìyẹn lára. Àtọ́yẹ ẹ̀ pẹ̀lẹ́. Èyí ló ń ṣe.
Ó ti pààyàn, apààyàn, ẹ onínà onínà